راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Ẹ̀yin olólùfẹ́ wa lórí Sunna TV Yorùbá, kẹ́ ẹ̀ túbọ̀ lè gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ. Láti àsìkò yìí lọ, àwọn ètò wa tẹ́ máa láǹfààní àti wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Sunna TV Yorùbá. Ètò wa kan, àkórí kan, lóṣù kan ni o. Lápèjúwe, fún ti oṣù táwa nínú èyí, a ó máa sọ̀rọ̀ lórí òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sàbẹ̀ rẹ̀ tí wọ́n bá ànábì lògbà, tó fi dórí àwọn ìyàwó àtàwọn ọmọ. Bẹ́ẹ̀ la sì máa ṣe ní gbogbo oṣooṣù. Àkórí kan, oṣù kan ni o. Kẹ́lẹ́ túbọ̀ gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ ló fà sábàbí tá a fi ṣe ètò ọ̀hún síbẹ̀. Sunna TV, ìmọ̀lẹ̀ Islam tí ò láfiwé ni. Ẹ máa wò wá, kẹ́ sì máa gbádùn wa.
محمد سيد الكونين والثقلين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah. Àyìn Ọlọ́run Ọba Allah. Agbé títóbi fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀, àti gbogbo àwa àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí ojúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín, Sunna TV Yorùbá, níbi tá a ti ń kọ́ ẹ̀kọ́ nípa titọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ojúlé iṣẹ́ tó já sí pé ń tá a máa gbọ́ ń bẹ̀, ó ní kí lọ́lọ́run wí, kí lànàbí wí, àwọn ẹni rẹ̀ àkọ́kọ́ tó dúró tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ẹni rẹ̀ tànàbí gbéṣẹ́ fún, báwo náà ṣe ṣiṣẹ́ náà, báwo náà ṣe jíṣẹ́. À ń kọ́ra wa nípa àgbọ́yé sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam àti ẹ̀sìn wa. Akíra wa káàbọ̀ gbogbo bí tá a bá ń bẹ, àwa tá ń bẹ ńlé, abẹ́rẹ́ ọba Allah, àrísìkí ìgbélé Ọlọ́run kó ṣe fún wa. Àwa tá ń bẹ lájò, àrísìkí téèyàn ń kó wálé látàjò, Ọlọ́run kó ṣe fún ní kálukú wa. Gbogbo lílọ bíbọ̀ wọ, Ọlọ́run jọ̀ọ́ máa já sí rọrùn. Ká tó wá wọ inú àkọlé yìí tá a mú wá lónìí, ká kí àwọn tọ́lọ́wọ́ bá Allah ló ń sábàbí rẹ̀ tàfíjọ ná ọjà àlùbáríkà yìí. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaj Abdulrazak Seifu Àríkọ́ṣe àti Alhaj Musa Seifu Àríkọ́ṣe àti Alhaj Yakub Seifu Àríkọ́ṣe. Àwọn yìí lọ máa rí tí wọ́n á gbéṣẹ́ rẹ̀ tí bàbá rẹ̀ fi lẹ̀, táwọn ń tẹ̀síwájú níbi iṣẹ́ rẹ̀ bàbá wọn. Àbí Ọlọ́run Ọba Allah, gbogbo yìí tí wọ́n ń ṣe, Ọlọ́run kó gba ní ìbádà o. Ọlọ́run Ọba Allah má dàlú wọn láyà. Gbogbo lílọ bíbọ̀ wọn jó máa já sí rọrùn. Akí wọn, akí ìnáwó wọn, akí ìdúró tí ẹ̀sìn wọn. Ọlọ́run Ọba Allah ó fi àlùjánnà yóò fi ṣẹ̀san fún wa. Àwa kí olóòtú wa Fadilatu Doctor Al-Khabir Al-Mushrif Al-Basir, àwọn Doctor wa Abdulrahim Shitu Sani, àwọn olóòtú wa. Àwọn ni wọ́n ń gbé àwọn àkọlé náà kalẹ̀ bó ṣe tọ́, bó ṣe yẹ, táwa ń yànnà náà gba ọ̀nà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn Doctor Abdulrahim Shitu Sani, akin akí ọpọlọ yín, akíla kẹ́yìn. Ọlọ́run Ọba Allah ò ní padà lẹ́yìn gbogbo yìí tá ń ṣe yìí, àní ṣe lásán, àní fi san gbèsè bí idnil hayyil qayyum. Bẹ̀rẹ̀ látòrí kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá. Ọlọ́run Ọba Allah wà pẹ̀lú oníkálukú wa o, yóò gbà wọlé ní ìbádà lọ́dọ̀ wa, kò ní dàlú wa láyà o. Gbogbo ibi tá a bá ń bẹ, ìṣọ́ rẹ̀ tó dájú yóò máa wà pẹ̀lú wa tayátayá, tọmọtọmọ, tẹbítẹbí bí idnil hayyil qayyum. Àwa kí àwọn ilé agbára, àwọn tẹkinísíẹ̀ wa, àwọn ni wọ́n ń tẹ sókè, ni wọ́n ń gbé wálẹ̀, àtọkùnrin yín àtobìnrin, akí yín, akí gbìyànjú yín, akí àmójútó yín. Ọlọ́ọ̀bà ọlọ́ọ̀bà ṣàlékún dáadáa yín o.
Èyí títí ń danú àlámàrí yín, Ọlọ́run ní jó dàrú, yóò máa dùn sí i ní gbogbo ń tẹ́ bá tún wá ran kan lọ́dọ̀ Ọlọ́run bá Allah, Ọlọ́run fi lé yín lọ́wọ́. Àwa kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ń wò wá kárí gbogbo ayé, gbogbo ibi tó ní kálukú wa ń bẹ, tó yẹ pé Sunna TV Yorùbá yìí náà la yàn láàyò, òun náà la fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ tọ́lá àti tànàbí ń bẹ, gbogbo yín pátá la kí o. Àbí Ọlọ́run bá Allah yìí títí ń danú àlámàrí wa, Ọlọ́run jó máa dá sí, kò ní bàjẹ́, yóò máa dùn sí ní gbogbo tí wọ́n ń bà wá nú jẹ́ lórí ara wa, lórí ọmọ wa, lórí ọkọ wa, lórí aya wa, lórí iṣẹ́ wa, Ọlọ́run bá Allah ó dùn wá nú gbàbẹ̀ bí idhnillahi ta'ala. Àwọn abẹ́ Ọlọ́run bá Allah pẹ̀lú agbára rẹ̀, abẹ́ Ọlọ́run bá Allah pẹ̀lú àánú rẹ̀, abẹ́ Ọlọ́run bá Allah pẹ̀lú jẹ́ kan ṣoṣo rẹ̀, bó ṣe kó wa jọ tá ń wòra wa, tá ń gbọ́ra wa lórí Sunna TV Yorùbá yìí láyé ń bí, Ọlọ́run bá Allah ṣe wá lẹ́ni tí ó máa wòra wa, tá a máa gbọ́ra wa bẹ́ẹ̀ nù ọgbà àlùjánnà. Allahumma amin. Èyí tí a fẹ́ yanjú lónìí òní dawru sahabati fi ta'sil al-fiqh al-islami. Àwọn ẹni rẹ̀ àkọ́kọ́ tó bá nábì lògbà, àwọn sọ̀hábà tó gbà fún nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn sọ̀hábà tó dúró ta nábì, tó wà lẹ́gbẹ̀ẹ́ ànábì, ipa wo ni wọ́n kó tí àgbọ́yé ẹ̀sìn yìí tó fi wá dọ́dọ̀ tiwa? Bá a ṣe ń kírun, bá a ṣe ń gbáwẹ̀, bá a ṣe ń yọ zaka, gbogbo òfin ẹ̀sìn pátá, àwọn ò bá nàbí ló gbà. Abala nàbí sọ, ẹ̀ ń táwọn sọ̀hábà gbà wá fún wa pa nàbí sọ pé òun làwa rí pé ànábì kírun báyìí la nàbí ṣe kírun báyìí la nàbí ṣe bó ṣe ṣàlùwàlá, ànábì báyìí ní ṣe ń ṣe tó bá gbáwẹ̀, báyìí la nàbí ṣe ṣe hajj. Gbogbo ìdájọ́ ẹ̀sìn pátá, àwọn sọ̀hábà tí wọ́n bá nàbí lò gbà, tán wà lẹ́gbẹ̀ẹ́ ànábì, tí wọ́n rí ànábì báwo ní ṣe ń ṣe, tí wọ́n ń gbọ́ ń ta ànábì sọ, àwọn náà jẹ́ ó dé etí ìgbọ́ tiwa. Ìpè ń ta ànábì wíìrè, bá ànábì ṣe ṣẹ̀sìn rè, ìdájọ́ tá ànábì fúnrú ọ̀rọ̀ báyìí rè. Àwọn sọ̀hábà yẹn, àwọn làáfẹ́ ṣàlàyé fún wa pé dawru sọ̀hábàtì fi ta'sil al-fiqh al-islami. Ipa wo làwọn sọ̀hábà yìí kó tí ọ̀rọ̀ ẹ̀sìn fi wá dìrọ̀rùn, tá a fi wá ń kírun bá nàbì ṣe kí, a sì bá nàbì lògbà, bá a ṣe ń ṣe hajj bá nàbì ṣe ṣe, a sì bá nàbì lògbà. Ṣùgbọ́n àwọn sọ̀hábà ẹni rè tí wọ́n dó ta nàbì, tán bá nàbì lògbà, wọ́n wá kọ àkọọ́lẹ̀ bá nàbì ṣe ṣẹ̀sìn ló fi wá dọ̀dọ̀ tiwa. Eléyìí la fẹ́ ṣàlàyé fún wa, torẹ́ lòmíì ó lè máa wò yí pé wọ́n láwọn sọ̀hábà sọ pé, àwọn sọ̀hábà sọ pé, ṣé àwọn lànàbì ni? Àwọn kọ́ lànàbì, ṣùgbọ́n innahum asaru rasula wa shahadu tanzila. Àwọn sọ̀hábà yìí asaru rasul, wọ́n bá nàbì lògbà. Asaru rasul, anabi ń bẹ ńlé, wọ́n wà pẹ̀lú ẹ̀. Asaru rasul, anabi lójú ogun, wọ́n wà pẹ̀lú ẹ̀ lójú ogun. Wa shahadu tanzil, wọ́n sì wà ń bẹ̀ bí àwọn Kùránì ṣe ń sọ̀kalẹ̀, ayé Alukùránì ṣe ń sọ̀kalẹ̀, tá anabi ní wọ́n yá ẹ̀kọ́ síbí báyìí, ẹ̀yin katabatul wahyi, ẹ̀yin tẹ̀ ń kọ́ alukur'an, ẹ̀kọ́ eléyìí, ẹ̀kọ́ báyìí báyìí lè bíbáyìí ni ẹ gbé sí. Ṣáhadu tanzil, àwọn ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ táwọn ayé alukur'ani míì fi sọ̀kalẹ̀? Ṣáhadu tanzil, gbogbo ẹ̀ ló yẹ àwọn sọ̀hábà yìí. Àwọn sọ̀hábà yìí la fẹ́ aṣọ ipa tán kó fi ta'sil al-fiqhi al-islami, láti lè mú àgbọ́yé ẹ̀sìn rinlẹ̀ fún wa, láti lè fi àgbọ́yé ẹ̀sìn lélẹ̀ fún wa, tó fi já sí pé ọ̀nà tán gbà tán fi wá fi lélẹ̀ fún wa làwa ń tọ̀. Kọ́lọ́wọ́ bá Allah kó jẹ́ àtọ̀ Bá ṣe gbé wá, bá ṣe gbọ́ ànábì tó wí, bá ṣe rá ànábì tó ṣe, táwa ń ṣàlàyé ẹ̀ fún wa. Ọlọ́run kó ṣe wá lẹ́ni ẹrú tí ó tẹ̀lé, tí ò ní tẹ̀lé ìfẹ́nú ẹ̀. Inna ahda tashri'iyya al-awwal wa ahdu rasul. Àkọ́kọ́ àsìkò òfin Islam, òun làsìkò tá ànábì lò. Ńgbà tọ́lọ́ ọba Allah gbé ànábì dìde ìpẹ́tọ̀, òjíṣẹ́ ni ọ́, mo sí ọ́ ní ànábì àtòjíṣẹ́, wá lọ jíṣẹ́ fáwọn èèyàn ila nasi káfàtàn. Òfin yìí tá a mú fún ọ yìí kì í ṣe fúnjọ kan. Gbogbo àwọn ànábì tán síwájú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́lọ́run rán sáwọn ìjọ wọn. Ila qawmihi, inna arsalna Nuhan ila qawmihi wa ila adin akhahum wa ila thamuda akhahum. Àwọn ẹjọ́ kọ̀ọ̀kan làwọn ànábì kọ̀ọ̀kan sí, ṣùgbọ́n ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wa ma arsalnaka illa rahmatan lil alamin. Gbogbo ayé pátá, àti funfun wọn, àti dúdú wọn, àti Áfíríkà wọn, àti Yúróòpù wọn, àti Lárúbáwá, àti tí ò jẹ́ Lárúbáwá, tó bá ti jẹ́ mùsùlùmí, gbogbo ayé pátá lọ́lọ́wọ́ bá Allah rán ànábì sí pé Ìsìláàmù ni ẹ tẹ̀lé, ó ń lẹ́sìn tá a gbé kalẹ̀ fún yín tẹ́ ẹ fi rí yọ́nú Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala. Al-ahdu at-tashri' al-awwal wa ahdu rasul. Anabi ń gbà tọ́lọ̀ ń fi ṣe ràn, khalafa lil muslimina qanunan mukawwanan min nususil ahkami fil Qur'an wa sunnah. Anabi ò kú láyé àfìgbà tí Qur'an pé. Ngbà tọ́lọ̀ ọba Allah fẹ́ mú anabi kú mbẹ́, Qur'an ti pé, Qur'an ní sísọ̀ kalẹ̀ ó ti pé, kò kù sí kankan. Àwọn sọ̀hábà sì ti kọ́ kalẹ̀, oníkálukú wọn níbi tán kọ́ sí. Anabi sì júwe fún wọn pé tọ̀, eléyìí bí báyìí ni ẹ gbé sí, bí báyìí láyé rẹ̀, ibi báyìí láyé rẹ̀. Kùránì ti pé kọ́lọ́n tó pe anabi sọ́dọ̀. Kódà Jibril lọ́dún tọ́lọ̀ ó pe anabi sọ́dọ̀, ẹ̀ẹ̀mejì ló wá bá anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Jibril a máa bá anabi lẹ́ẹ̀kan lọ́dún, ṣùgbọ́n ọdún tí ó pe tọ́lọ̀ ń pa nábì, tọ́lọ̀ ń fẹ́ pa nábì sọ́dọ̀, ẹ̀ẹ̀mejì ní Jibril wá bá nábì láti wá ṣe mùrọ́jà pé Kùránì yẹn kàá báyìí jẹun wo báwo ló ṣe wà, kí ó lè fi ní lọ́kàn balẹ̀ pó ti pé. Báwọn onífẹ̀ẹ́nú kan bá ń sọ pé Kùránì yìí irọ́ ni nǹkan kan, àwọn ẹ̀yẹn àwọn tí nǹkan dààmú ọpọlọ wọn, àwọn tí ọ̀rọ̀ ẹ̀sìn òye, àwọn tí àwọn àlùjànnú, àwọn èṣù tán ti yé sínú ọpọlọ wọn, àwọn ní sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Anábì ti pé ẹ̀sìn fún wa, Ọlọ́run ti yanjú ẹ̀, Kùránì ti pé. Kọ́lọ́n tó gbé ànábì, kọ́lọ́n tó mú ànábì kú tó pè sọ́dọ̀. Gbogbo ń tá ànábì sì ń sọ, gbogbo ń tí ń ṣe nínú ṣíṣe, tí ń sọ nínú ọ̀rọ̀, àwọn nǹkan míì tó ráwọn sọ̀hábà tí wọ́n ń ṣe tá ànábì tó tí ó sọ̀rọ̀ lórí ẹ̀, gbogbo nǹkan yẹn là ń pè ní súnà. Ma thabata ani rasuli sallallahu alayhi wa sallam min qawlin aw fi'lin aw takrir. Gbogbo ntí anabi bá sọ, súnà ni. Ntá anabi bá ṣe, súnà ni. Àyàfi tá bá rí pé eléyìí anabi nìkan nígbàláyè bẹ́ẹ̀ ń bẹ fún, kò sí fún àlùmọ̀ mi, gẹ́gẹ́ bí àwọn ìfẹ́ ìyàwó ju mẹ́rin lọ. Torí ẹlòmíì ọ̀sán pé ibi tá anabi bá ṣe súnà ni, anabi ìyàwó mẹ́sàn-án ló fẹ́ àbí 11, àwọn náà lè fẹ́ mẹ́sàn-án àbí 11. Dhalika min khususiyati rasuli sallallahu alayhi wa sallam. Àwọn tá anabi lè ṣe tá a gbà òun láàyè rẹ̀ tí àgbẹ̀dá kan láàyè rẹ̀ lẹ́yìn anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nìyẹn.
Ìgbà tọ́lọ̀ wá pa Nábì sọ́dọ̀, khalafa lil muslimina qanunan mukawwanan min nususil ahkam fil Qur'an wa sunnah. Anabi kú láyé, Qur'ani ti pé, anabi fi Qur'ani lẹ̀ fún wa, anabi fi sunna rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ìṣe rẹ̀, nítorí àwọn sọ̀hábà tó ṣe tó sì fi wọ́n lọ́kàn balẹ̀ lórí ẹ̀ tí ò sọ pé nǹkan ṣe yẹn ò dáa. Min qawlin aw fi'lin aw takririn. Ìyẹn là ń pè ní sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa mawad hadha al-qanun al-asasi laysa kullu wahidin min al-muslimina ahlan li'an yarja ilayha bi nafsihi. Qur'ani tọ́lọ̀ wá sọ̀kalẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam yìí, tala nabi filẹ̀ fún wa àti àwọn ọ̀rọ̀ anabi nínú àwọn súnà rẹ̀ àti ṣe rẹ̀, kì í ṣe gbogbo èèyàn ló lè ka Qur'an kó sì gbọ́ yé. Kódà lásìkò Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, gbogbo àwọn sọ̀hábà kọ́ ló lùmọ̀ ẹ̀sìn. Bó a ṣe wà láyé tá a wà yìí ń sìn tó já sí pé nínú àwùjọ ara àwọn olùmọ̀, bẹ́ẹ̀ náà lánú àwọn sọ̀hábà olùmọ̀ ń bẹ nínú wọn. Àwọn tó bá nábì lò gbà là ń pè ní sọ̀hábà, tó gbà fà nábì, tí wọ́n dalẹ̀ fà nábì, tó sì kú lórí Islam, là ń pè ní sọ̀hábà. Kí wọ́n ń ṣe gbogbo wọn náà ní ahlan li an yarji'a ila nusus al-ahkam min al-kitabi wa sunna bi nafsihi. Kì í ṣe gbogbo wọn ló lè gbé Quran kó sì máa gbọ́n tọ́lọ́run wí bẹ́ẹ̀ yé, gbogbo wọn kọ́. Kì í ṣe gbogbo wọn náà lè rí hadisa nabi ká sì gbọ́n tá nabi gbà lérò ń bẹ̀ ká gbọ́ yé lẹ́ẹ̀kan náà, gbogbo wọn kọ́. Laysa kullu wahid minal muslimina ahlan li'an yarji'a ilayha binafsihi wa yafhamu ma tadullu alayhi minal ahkam. Gbogbo wọn kọ́ náà lè gbọ́ pé a ìdájọ́ tí ń bẹnu àyà yìí rèé, àyà yìí ó sọ̀kalẹ̀ fún ẹni báyìí ni sábàbí táyà yìí fi sọ̀kalẹ̀ rèé, hadisi tá nàbí wí ń tá nàbí gbà lérò ń bẹ̀ ó rèé. Kì í ṣe gbogbo àwọn sọ̀hábà pátá àwọn náà ná lágbára àti gbọ́ bẹ́ẹ̀ yé nínú àwọn nùsùsù yẹn. Limada? Li'anna fihimul amma alladhina la yatawassaluna ila fahmi nususi illa biwasitati man yufahimuhum iyyaha. Tóra àwọn kan wà ń bẹ̀ tí wọ́n yẹ ṣolùmọ̀, tí wọ́n lè gbọ́ àwọn nǹkan yẹn yé, àwọn àdájọ́ yẹn wọ́n lè gbọ́ yé, àfi kí wọ́n rá wọn tí ó máa ṣàlàyé ẹ̀ fún wọn bá a ṣe ń ṣàlàyé fún yìí. Ó sọ pé irú àsìkò tá a wà yìí, báwa ṣe ń jíṣẹ́ fún yìí, àwọn sọ̀hábà kan bẹ̀ táwọn náà gbọ́ alukur'an yìí, sunna Anabi wa Muhammad, kí lè rú ọlọ́wọ́ bá Allah, kí láyà ń sọ, kí la hadisi ń sọ, kí ló fa sábàbí tó fi sọ kalẹ̀, kí lọ́lọ́ ń gbà lérò ń bí tán lágbọ́yé ẹ̀ nínú àwọn sọ̀hábà. Àwọn kan sì wà wọn lágbọ́yé ẹ̀. Ẹ̀ wá ra àwọn tí ò lágbọ́yé ẹ̀ yẹn, àwọn máa wá lọ bá wọn tó jẹ́ al-fuqaha mina sọ̀hábà, àwọn tó lágbọ́yé ẹ̀ sínú àwọn sọ̀hábà, àwọn tí wọ́n gbọ́ ń tọ́lọ̀ ń wíyé, bóyá ń gbà táyà náà sọ kalẹ̀ wọ́n wà pẹ̀lú ànábì náà fi gbọ́ yé, àbí wọ́n ní irinṣẹ́ àgbọ́yé ẹ̀sìn títí ń bẹ lára wọn tó yẹ pé lójú ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ànábì náà ti máa ń yẹ̀ wọ́n wò ní ti máa ń dán wọn wò pé a ṣáwọn eléyìí irinṣẹ́ tá a fi ń gbọ́ ẹ̀sìn yé, tá a fi ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yé àti hadisi mi, táwọn irinṣẹ́ yẹn ahliyatu nadhari fi nususi shar'iyya al-aliyat al-ijtihadiyya, ṣó wà fún wa? Ṣé wọ́n lè wọ àyà ká sì gbọ́ àyà yẹn yé? Ṣé wọ́n lè gbọ́ tí Ọlọ́run wí ń bẹ̀ yé látara Lílò papọ̀ tí wọ́n wà pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa min jihati thaniya, tabatu lọ wo ọ̀nà mi, a rí pé mawad hadha al-qanun lam takun nushirat bayna al-muslimina nashran aama. Kùránì ta ní anabi gbà tí kùránì ti pé kọ́lọ́n tó pa anabi sọ́dọ̀, kùránì yìí ò sí lọ́wọ́ oníkálukú. Bó ṣe wà ń ṣe tá à ń pè pé kùránì ní, kùránì ní tó bẹ fil mushaf ta lè mú dání pé kùránì rè, wọ́n àti ìkójọ bẹ́ẹ̀ nígbà tá Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam tó fi kú láyé. Ó wà lọ́dọ̀ àwọn tí ń kọ́, àwọn katabatul wahyi, àwọn tí wọ́n ń kọ Alukurani kalẹ̀, àwọn Zayd bin Thabit àtàwọn yòókù bẹ́ẹ̀, ó wà lọ́wọ́ wọn, ṣùgbọ́n wọn àti ìkó papọ̀, wọn àti ìkójọ tí a fi máa sọ pé ah, eléyìí ni alukur'an tí ó máa wà fi mutanawal kulli wahid minhum, pé ó wà lọ́wọ́ eléyìí, ó wà lọ́wọ́ eléyìí. Bí Kur'an ṣe wà lọ́wọ́ tí wọ́n ń sìn, kò tí ì síbẹ̀ lọ́wọ́ gbogbo àwọn sàhábà lásìkò tá nàbí wa Muhammad sallallahu alaihi wa sallam ò sí mọ́. Li'anna nusus al-Qur'an kanat fi awwal hadha al-ahd mudawwana fi suhufin khassa. Ọwọ́ oníkálukú ló wà. Èyí tí Zayd bin Thabit tó kọ kalẹ̀, èyí tí Abdullahi bin Abbas tó kọ kalẹ̀, èyí tí Abdullahi bin Umar bin Mas'ud, àwọn katabatul wahyi, èyí tó wà lọ́wọ́ oníkálukú, tó wà lọ́dọ̀ ẹ̀, tó oníkálukú kọ́ọ́lẹ̀, ibẹ̀ ló wà. Mahfuzatun fi bayti rasuli sallallahu alayhi wa sallam. Ó wá wà bẹ́ẹ̀ nínú ilé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wa buyuti ba'da ashabihi, ó sì wà nílé àwọn apá kan àwọn sọ̀hábà. Ó tún wáyé pé tá a bá ń sọ ń pa Quran tó sọ̀kalẹ̀ ńgbà yẹn, ńgbà tí wọ́n ti kó jọ, a máa rí lọ́dọ̀ ànábì àtàpá kan àwọn sọ̀hábà. Wa sunna kadhalika lam takun mudawanatan aslan. Sunna náà pé ànábì wí, ànábì sọ, ànábì ṣe báyìí la ànábì wí, kò tí ì di tíra tá a máa sọ pé Sahih Bukhari rèé, Sahih Muslim ni, kò tí ì sí ń bẹ̀ pé tíra ta kójọ bẹ́ẹ̀. Ó wà lọ́dọ̀ àwọn sọ̀hábà kọ̀ọ̀kan pé ànábì sọ báyìí, hadisi tí Abu Huraira gbà wá, èyí tí Abu Huraira wà ń bẹ̀, èyí tí Abu Sa'id al-Khudri, àwọn sọ̀hábà kọ̀ọ̀kan wà lọ́wọ́ wọn ni. Wa min jihati salisa, tabatu lọ́wọ́ lọ́wọ́ pa mi, a rí i pé mawadul qanun shura'at ahkaman li hawadisa wa aqdiya waqa'at hina tashri'a. Àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tó ṣẹlẹ̀ tó já sí pé òun ló fa àwọn ìdájọ́ ẹ̀sìn kan. Qad sami'a Allahu qawla allati tujadiluka fi zawjiha. Nígbà tí sàhábíyà kan àtọkọ ẹ̀ tí ọ̀rọ̀ di ọ̀rọ̀ zihar, ìpè tọ̀ ó fi ẹ̀yìn ìyàwó rẹ̀ fi wé ẹ̀yìn ìyá rẹ̀, anti alayya ka dhahri ummi, ó dàbí ìyá mi, mò ń wo ẹ̀yìn rẹ̀ ránṣẹ́ bí ìyá mi. Tí ìdájọ́ wá wá ìpè àtọ́ bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, obìnrin yẹn ti di èèwọ̀ fún ẹ, kí tún ṣe ìyàwó rẹ̀ má títí tó fi san kàfàrà. Irú àwọn ìṣẹ̀lẹ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ àti lẹ́hàn àtàwọn tọ́lá àkàwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ló fa àwọn ìdájọ́ táwọn olùmọ̀ mú jáde, táwọn sọ̀hábà tán mú jáde ńgbà tí àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ńgbà náà. Walam tushra ahkam al-hawadith fardiyya yuhtamalu wuqu'uha. Ìgbà yẹn kò sí àwọn ìdájọ́ pé wọ́n gbé ìdájọ́ ẹ̀sìn kan kalẹ̀ pé ó ṣeé ṣe tó bá tiẹ̀ sọ pé tó bá jẹ́ wáyé báyìí pé nǹkan ṣẹlẹ̀ báyìí, ìdájọ́ tá a máa fún ni. Bó bá ṣẹlẹ̀ báyìí, ìdájọ́ tá a máa fún yìí tá à ń pè ní al-fiqhul iftiradi. Fiqhul iftiradi kò sí lásìkò àwọn sàhábà. Èyí tó ṣẹlẹ̀ òní wọn ni a ká wá dájọ́ sí. Báwo la nábì ṣe sọ, kí lọ́lọ́run sọ ń bẹ̀, báwo la nábì ṣe ṣe, òní wọn fi ibẹ̀ yẹn láti rí al-fiqhul islami. Wa qad tara'at lil muslimina hajatun wa hawadith wa aqdiyah Lam tutra fi ahdi rasul. Àwọn nǹkan míì wà nínú ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò àwọn sàhábà, kò ṣẹlẹ̀ lásìkò ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wala yujadu fi ma khalafahu minan nusus ma yadullu ala hukmiha. Kódà nínú àhadísì tá nábì tá a rí gbà lọ́dọ̀ nábì, àárí míì kárí dájọ́ fún direct pé ìdájọ́ báyìí ànábì tí ní báyìí ní òrì àárín bẹ́ẹ̀. Òun ló wá fà á wal hadhihi al-asbab thalatha, torí àwọn sábàbí mẹ́tẹ̀ẹ̀ta tá a wí pé gbogbo àwọn sọ̀hábà pátákọ́ ni wọ́n ní agbára àti máa wọ ayal Qur'an kan sì sọ ntọ́lọ̀ ń gbà lérò ń bẹ̀, àti ka hadith anabi kan á gbé ìdájọ́ jáde ń bẹ̀, gbogbo wọn kọ́. Ẹlẹ́ẹ̀kejì, Qur'an ò tí wà ní kíkójọ, Qur'an wà lọ́dọ̀ àwọn sọ̀hábà kan ní àwọn nususul Qur'an ó wà lọ́dọ̀ àwọn sọ̀hábà kan àti sunna Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Ẹlẹ́ẹ̀kẹta ni pé àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tó ṣẹlẹ̀ tó já sí pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ lásìkò Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Àwọn sábàbí mẹ́ẹ̀ta yẹn ló wá fa sábàbí pé ra'al ulama'u mina sahaba, àwọn tó wá jẹ́ olùmọ́nù àwọn sahaba, warru'us fihim, àwọn fuqaha, àwọn tó jẹ́ alágbòyí ẹ̀sìn nínú àwọn sahaba náà fi wá rí pé anna alayhim wajiban tashri'iyan, náà fi rí pé a iṣẹ́ wà fáwọn, iṣẹ́ tọ́lọ̀ ń fi rán nàbì tá nàbì ṣàlàyé ẹ̀, àwọn tọ́lọ̀ náà tún ní káwọn alágbọ̀yé ẹ̀, àwọn gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn láti ṣàlàyé fáwọn tí ò yé nínú àwọn sàhábà. Làbúdà an yaqumu bihi, àwọn ni ọ̀ràn yẹn ni káwọn ṣiṣẹ́ yẹn pé àwọn olùmọ̀ nínú àwọn sàhábà àlàyé kí lọ́lọ́run wí, kí lànàbí wí, kí lè rò ọlọ́ọ̀bá ọlọ́nu àyà yìí, kí lànàbí gbà lérò nu àyà yìí, kí ni sábàbí tí àyà yìí fi sọ kalẹ̀, àwọn gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀. Wa hadha al-wajib, ọ̀rọ̀ yẹn táwa sọ yìí, huwa an yubayyinu lil muslimin ma yahtaju ila al-bayan, oníkan ṣàlàyé fáwọn mùsùlùmí nǹkan tó nídìí àlàyé, wa tafsir, èyí tó nídìí ká fọ́ sí wẹ́wẹ́ ká ṣàlàyé ẹ̀, min nususil ahkami fil Qur'an wa sunnah, nínú ọ̀rọ̀ ìdájọ́ ẹ̀sìn nínú alukur'an àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa an yanshuru bayna almuslimina ma hafidhu min ayatil Qur'an wa ahadith Rasul. Ipe èyí tó wà pẹ̀lú wọn náà Qur'ani táwọn ha sórí wọn, àwọn gbọ́dọ̀ fọn ká àwọn sọ̀hábà táwọn ò mà kó dọ́dọ̀ wọn, àwọn hadith anabi yẹn káwọn sọ̀hábà náà rí pé anabi sọ báyìí. Wa an yubayyinu linnasi fima wa an yuftu linnasi fima yatra lahum min alwaqa'i wal aqdiyya allati la nassa fiha. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tuntun tó máa ń ṣẹlẹ̀ látara pọ́lọ́ ń ṣàwọn lólùmọ̀, àwọn gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀ fáwọn tí ò yé nílànà tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Asimi díẹ̀, a wà padà wá láìpẹ́ ibi idhnillahi ta'ala.
Ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí àlàyé yìí tí a ń bá bọ̀ nípa pé ipa wo làwọn sọ̀hábà kó Láti jẹ́ kí ìlágbọ́yé ẹ̀sìn yìí dọ́dọ̀ wa. Àwọn sàhábà tán bá nàbí lò gbà, àwọn sàhábà láwọn olùmọ̀ nínú wọn, ipa wo ni wọ́n kó tẹ́sìn fi wá di ìrọ̀rùn fún wa? Tá máa gbọ́ pé ànábì sọ pé ànábì ó ṣe báyìí, níta ànábì wíìrè ntọ́lọ́ ń gbà lérò rèé. Àlàyé yìí ọ̀dọ̀ àwọn olùmọ̀nù àwọn sọ̀hábà ló ti dọ́dọ̀ wa, torí pé wọ́n rí i pé anna alayhim wajiban shar'iyya, wọ́n rí i pé ọ̀ranyàn ní ìmọ̀tọ́lọ̀ ń fáwọn yẹn, àgbọ́yé tí ń bẹ pẹ̀lú àwọn yẹn pé ọ̀ranyàn ní an yubayyinu linnas ma yahtaju ila tabyin, n tó bùkátà ká ṣàlàyé nínú ọ̀rọ̀ ẹ̀sìn àwọn gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀. Wa tafsir, n tó bùkátà ká fọ́ sí wẹ́wẹ́, ká tú palẹ̀, min nususil ahkam, nínú àwọn ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn nasu ahkam, àwọn ọ̀rọ̀ alukur'an àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n rí pé ọ̀ràn yẹn ní fáwọn, kì í ṣe nọ́mbà fẹ́ bẹ́ẹ̀, nọ́mbà túláàsì ní báwọn ò bá ṣe ọlọ́wọ́ bí àwọn. Wa an yanshuru bayna al-muslimina ma hafidhu, àti yìí tí wọ́n há nínú ayé al-Qur'an àti tí ń bẹ lọ́dọ̀ wọn nínú hadith Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, ká má jẹ́ ó mọ lọ́dọ̀ tiwọn nìkan, kan pín kárí. Ntí ń jẹ́ ìmọ̀ nìyẹn. Ó tó yẹ pé àwọn sọ̀hábà, ìmọ̀ tọ́lọ̀ ọba Allah fún wọn, wọ́n dìde àti lo ìmọ̀ yẹn. Wọ́n lo ìmọ̀, wọ́n pa ìmọ̀ pa, wọ́n pa má, wọ́n láwọn nìkan ló yé káwọn máa ṣàlàyé fáwọn èèyàn. Wọ́n rí i pé ọ̀ranyàn ní báwọn ṣe mọ̀ yẹn káwọn ṣàlàyé fáwọn tí ó mọ̀. Wa an yuftu an-nasa fima yutra lahu min al-waqa'i wal-hawadith allati la nassa fiha. Àwọn ìṣẹ̀lẹ̀ míì tuntun kò ṣẹlẹ̀ lásìkò ànábì, àwọn ìṣẹ̀lẹ̀ míì tuntun tí ó ṣẹlẹ̀ lásìkò ànábì tó wá ṣẹlẹ̀ lásìkò tiwọn, ká wá wá ìdájọ́ fún un látara tó jọ, ká wá wá eléyìí ò ṣẹlẹ̀ lásìkò ànábì ṣùgbọ́n in tó fara pa pẹ́ nǹkan báyìí jọ, ká wá lò àǹtọ̀rí kìlìkìyàs, ká wá lò àǹtọ̀rí kìlìṣtìhàd, ká wá gbìyànjú láti pé ìdájọ́ tá a fún rẹ̀ nítorí in tó fara jọ nǹkan báyìí ni. Ibi tá gbọ́ yẹ ẹ̀sìn ti wà nù. Ahulahil ulama mina sahaba, àwọn eléyìí là ń pè láwọn olùmọ̀ nínú àwọn sahaba. Ó yẹ pé tá bá ní sahaba, sahaba nabi, àwọn sàábì ànábì, àwọn sàábì ànábì, àwọn ẹni rí nu, àwọn ẹni rí làwọn sahaba nabi, tá a sì gbọ́dọ̀ fẹnu yẹ̀yẹ́ wọn, tá a gbọ́dọ̀ sọ̀sọ́kúsọ fún sí wọn, torí pé asọ̀rù rasul, àwọn ará nabi fètètè, wọ́n jókòó tá nabi wa Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n gba ẹ̀kọ́ lọ́dọ̀ anabi, anabi sọ̀dájọ́ fún wọn, wọ́n gbọ́. Asọ̀rọ̀ rasul, wọ́n bá anabi lògbà, wa shahadu tanzil, àti Quran àti sunna, báwo ló ṣe sọ kalẹ̀, kí ni sábà bí ogun ẹ̀ ló ṣojú wọn. Àwọn ẹni rẹ̀ ni wọ́n tá a gbọ́dọ̀ ka wọ́n kún dáadáa. Ṣùgbọ́n nu wọn, àwọn olùmọ̀ ń bẹ nu wọn, àwọn tí èso olùmọ̀ ń bẹ nu wọn, ṣùgbọ́n ẹni rẹ̀ ni wọn. Tá bá ń sọ̀rọ̀ ẹni rẹ̀ nínú ẹ̀sìn, kì í ṣọ̀rọ̀ yẹn kó jólùmọ̀. Kódà ẹlòmíì tí ò jólùmọ̀ tó jẹ́ ní rẹ̀ tí ń ṣẹ̀sìn látara táwọn olùmọ̀ ṣàlàyé fún un, ó lè ṣíwájú olùmọ̀ míì rí ìyọ́nú Ọlọ́run Ọba Allah láti wà lùjánnà pàápàá. Ìjẹ́ni rẹ̀ ọ̀tọ̀, ìjẹ́ olùmọ̀ ọ̀tọ̀, káwá jẹ́ olùmọ̀ rẹ̀ ìyẹn náà ń bẹ lọ́tọ̀. Àwùlà ìsọ̀hábà al-ulama, àwùlà al-ulama mina sọ̀hábà, àwọn táwa ń ṣàlàyé yìí, àwọn làwọn olùmọ̀nà àwọn sọ̀hábà. Qamu bihadha al-wajib at-tashri'i, nǹkan tó jẹ́ dandan yìí tí Ìsìlámù là kalẹ̀ fún wa yìí, tó gbọ́dọ̀ mójútó yìí, min bayani nususi wa nashriha, láti ṣàlàyé ẹ̀sìn fún wa, láti fọ́n ẹ̀sìn ká, Láti fi ìdájọ́ kí lọ́lọ́run wí, kí lànẹ́bí wí, láti tànmálẹ̀ rẹ̀ kárí ayé. Wal iftahu fima la nassa fihi, èyí tí ò sí nassu sarih àbí ò sí nassu sahih. Nassu ń gbà mí, ó lè jẹ́ sahih pé ànábì sọ bẹ́ẹ̀, ó sì rinlẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n laysa bis-sarih, ṣùgbọ́n lórí ń tá a fẹ́ gbé dájọ́ lé lórí yẹn kọ́ ni násù yẹn gan ṣàlàyé. Ó lè jẹ́ nǹkan tó jọ, ṣùgbọ́n kò ní jẹ́ sarih. An-nassu qad yakunu sahihan ghayra sarih wa qad yakunu sarihan ghayra sahih, lakin al-matlub huwa nassu sahih as-sarih. Èyí tá a lò tó ṣe fatiwa lórí ẹ̀ tó fi ní sọ̀sọ́kú sọ ni pé násù tó fẹ́ lò jẹ́ ó jẹ́ násù sahih, násù tó fẹsẹ̀ múlẹ̀ nínú hadith Quran, gbogbo ẹ̀ látòkè délẹ̀ sahih, kò sí nǹkan kan nínú al-Quran tó ní ìrújú rárá, sahih, ó fẹsẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n àwọn násù kan wà nínú al-Quran tí ó wà sarih, kò wà sarih. Bí àpèjúwe, kẹ́nìkan sọ ń sìn pé a sìgá ọ̀yá fún wa ní ẹ̀rí inú Al-Qur'an pé a gbọ́dọ̀ fa sìgá, pé sìgá èèwọ̀ ni, ibo lọ́lọ́run tí ní ẹ má fa sìgá. Ó lóun fẹ́ nasu sarih, òun fẹ́ ẹ̀rí tó dárúkọ sìgá nínú Al-Qur'an pé ẹ gbọ́dọ̀ fa sìgá o. A wá sọ fún pé tọ̀, kò sí nasu sarih tó sọ ń pa sìgá, ṣùgbọ́n nasu sahih ó wà tó sọ ń pa sìgá àtàwọn nǹkan míì tó lè kópa lára bá wa. Kí ni nasu náà? Wala tulku bi aydikum ila tahluka. Ẹ má fi ọwọ́ ara yín fa ìparun sínú ìgbésí ayé ara yín. Ìwọ tó ń fa sìgá, ìwọ fúnra rẹ mọ̀ pé ikú ni, torí àwọn tó ṣe sìgá gan ti kọ́ síbẹ̀ yìí pé ó léwu, ó léwu fún àlàáfíà rẹ. Ọwọ́ ń fowó rẹ fi ra ewu fàlàáfíà rẹ. Ọlọ́run ti wá sọ fi nassin sahih, wala tulku bi aydikum ila tahluka. Ẹ gbọ́dọ̀ fa sábàbí ìparun fúnra yín. Ọ gbọ́dọ̀ fa sìgá, ọ gbọ́dọ̀ mu cocaine, ọ gbọ́dọ̀ mu gbogbo ohun tí ó kó nira bá ọ, tí ó bá yí ẹ jẹ́, tí wọ́n máa rí ọ kò ní sí mọ́lẹ̀ lójú rẹ, àìsàn wọn máa gbé ọ ká, wọn máa ní kí ló ṣe, ó ní ah eléyìí ó ti fa sìgá débi pé gbogbo ìfun rẹ̀, ẹ̀dọ̀ rẹ̀, gbogbo ẹ̀ ló ti dúdú, ló ti jẹrà, gbogbo kídìní ẹ̀ gbogbo. Wala tulqu bi aydikum ila tahluka. So àwọn sàhábà wọ́n ń ṣàlàyé gbogbo bẹ́ẹ̀ fún wa fima la nassa fi. Ìta bá sọ pé àárín náà sùn sọ̀rí ẹ̀ lórí ẹ̀, ṣùgbọ́n wọ́n ṣàlàyé ẹ̀. Hum rijalu sultati tashri'iyya fi ahdi sahaba. Àwọn olùmọ̀ yẹn, àwọn làwọn gbé ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn, ká dá sọ́rọ̀ ẹ̀sìn, ká dá sí, àwọn la gbélé lọ́wọ́ lásìkò àwọn sahaba. Àdáwò ta kà lásìkò wa yìí ni pé àwọn awolólùmọ̀ bí tí wàhálà wà ní pé mara rẹ pé ọ̀ẹ́ ṣolùmọ̀, tó o bá ti mọ̀ pé ṣolùmọ̀, má dá sọ̀rọ̀ ẹ̀sìn. Kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn? Wọ́n tó lè ka Kùránì yẹn jù, ọwọ́ ń dá sọ̀rọ̀ ẹ̀sìn, ọwọ́ ń sọ pé ìdájọ́ báyìí ni, ọwọ́ ń tú Al-Kùránì pẹ̀lú ìfẹ́ ẹnu rẹ. Rárá, agbọ́dọ̀ ta ló lùmọ̀? Àwọn wo ló lágbọ́yé ẹ̀sìn tá a máa béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ wọn? Àwùjọ wa ni pé báwo la ṣe fẹ́ dá wọn mọ̀, àwọn wo ni? Ibi tí wàhálà ti kọ́kọ́ ṣẹlẹ̀ láwùjọ tiwa ni ẹ̀ pa àwọn wo ni àárín wọn. Ọgbẹ́ni tó bá ti wọ jàlábíà, tó wọṣọ, tó fífìlà sí, ọlọ́ àlùkìmbà, wọ agbádá, àbótúnwé láwàní, láwàní kẹ̀ǹkẹ̀, olùmọdé, àwọn afẹ́sìn rèé.
Ó sì lè jẹ́ wípé kò lágbọ́yé ẹ̀sìn kankan. Ṣùgbọ́n àwùjọ ò mọ̀ pé eléyìí ò lágbọ́yé ẹ̀sìn. Aṣọ wíwọ̀, ìrísí, ìrínisí làwa fi ń wo ipò lùmọ̀ ni, kì í sì ṣolùmọ̀. Tọ́ bàbá ṣe ọmú pólùmọ̀ ni ọ, tí wọ́n sì mọ̀ pọ̀ èso lùmọ̀, jẹ́ kán mọ̀ pé tọ̀ eléyìí tẹ́ ṣe kò sí dáhùn ẹ̀ lọ́dọ̀ tèmi, mi ò mọ̀ ń pa ẹ̀. Ń béèrè lọ́wọ́ àwọn tó yé àwọn olùmọ̀, kò ní sí wàhálà. Ṣùgbọ́n òun náà fẹ́ sọ̀rọ̀, ní tí ó mọ̀ wá fẹ́ á dá sí i, yóò wá dá sí i, yóò wá bá nǹkan jẹ́. Hum rijalu sulta tashri'iyya fi Asr rasul. Àwọn olùmọ̀ sọ̀hábà yìí, àwọn sọ̀hábà yòókù náà mọ̀ wọ́n pé àwọn olùmọ̀rẹ́. Bí nǹkan bá rújú sí wa, àwọn tá a lè lọ bá tí wọ́n sì yàn nànẹ́ tí wọ́n ṣàlàyé ẹ̀ fún wa ni. Wa hum alladhina khalafu ar-rasula fi ruju'i al-muslimina ilayhim. Ìgbà tá nábì ò sí pẹ̀lú wa mọ́, tọ́lọ̀ ti pa nábì sọ́dọ̀, àwọn àrólé ànábì rèé ń ta lè béèrè lọ́wọ́ ànábì pé kí ni ìdájọ́ báyìí, tí ó ṣàlàyé ẹ̀ fún wa tá a rí ànábì mọ́, àwọn tá a lè bí rèé. Àwọn sàhábà tí wọ́n jólùmọ̀ mọ̀ pé àwọn táwọn lè bí rèé. Àwa mùsùlùmí, ǹjẹ́ àwa mọ̀ àwọn tá a lè bí? Ṣáà mọ̀ àwọn tó yẹ ká bí? Ẹni tó ń bí tó tún fẹ́, tí ó tún fẹ́ ba yí ẹ jẹ́, ó tún fẹ́ kọ́ sínú wàhálà, kọ́ má kúkú bí gan, kọ́ wà nú àìmọ̀kan rẹ̀ ó pé bíbí tó tún wá bí òun ló wá ba tiẹ̀ jẹ́. Kàkà kó tún tiẹ̀ ṣe, kó pè ọ́ ṣàkíyèsí, kó ní ọ̀nà yìí ò mọ̀ ń pa ẹ̀, kó sì ju àwọn tó mọ̀ ń pa ẹ̀ tó bá mọ àwọn náà pé à èmi ò mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n àwọn lágbájá lágbájá bọ́ bá bí wọn, wọ́n sọ̀dájọ́ fún ọ ní titọ́lọ́ àti tànàbì. Ìgbà míì èèyàn máa ń mọ̀ bẹ́ẹ̀, kò ní mà, ṣùgbọ́n yóò mọ àwọn tó mà, ọ ṣàlàyé. Ṣùgbọ́n bá ọba mà tó ọ̀tún mọ àwọn tó mà, sọ pé tọ èmi ò mọ̀ o. Ǹjẹ́ ẹ máa ń ta náà, mi ò mẹ́ntẹ́lẹ́ lọ́ba, torí ọ fẹ́ kó tiẹ̀ bá tiẹ̀ nìyẹn. Àwọn sàhábà yìí, walam yaktasibu hadha al-haqq at-tashri'i min ta'yin al-khalifa aw intikhab al-umma. Èyí tá à ń sọ pé wọ́n jẹ́ olùmọ̀ yìí, kì í ṣe pé ọ̀gá ìlú kan ló yàn wọ́n o, àbí ká nábì tó lọ pa nábì sọ pé ah, eléyìí ni mo yàn lólùmọ̀ fún yín o, àbí kan á dìbò yàn pé wọ́n dìbò ní pé eléyìí lólùmọ̀ wa. Rárá, iṣẹ́ ọwọ́ wọn, ìmọ̀ wọn, ipa wọn nú ẹ̀sìn ló jẹ́ káwọn sọ̀hábà yòókù mọ̀ pé àwọn tá a lè béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ wọn ní, tí wọ́n sì ṣàlàyé ẹ̀ fún wa pé à ń tá a bá gbọ́ lẹ́nu táwọn eléyìí confam ni, torí pé asaru rasula wa shahadu tanzila. Àwọn eléyìí bá nàbí lò, wọ́n jókòó tá nàbí, wọ́n sì gbọ́n tá nàbí wíyé. Ayé alukuran tó sọ̀kalẹ̀ nàbí tu fún wa, wọ́n gbọ́ tuma rẹ̀ yé, wọ́n mọ kí ló fà á táyà náà fi sọ̀kalẹ̀. Wa innama kasabuhu bi mumayyizatihim ash-shakhsiyya allati imtazzu biha. Ẹ̀bùn tọ́lọ̀ ń fún wa, òun ló jẹ́ kí àwọn èèyàn náà mọ̀ pé ẹ̀bùn àwọn eléyìí, àwọn olùmọ̀lá àwọn eléyìí, torí ìmọ̀ ẹ̀bùn ni. Bọ́ bá kọ́, èèyàn ń kọ́ ni, kọ́lọ́n wá kọ́ wá kọ́, kọ́lọ́n wá fi wá mọ̀ ọ́, ẹ̀bùn ni. Ọ lè kọ́ kọ́ wá mọ̀ sódì, kọ́ máa wíwí kúwì, ṣùgbọ́n kọ́ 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 wá bọ́ sójú ẹ̀, kọ́ ẹ pọ́ máa sọ lánàá tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀bùn ni. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fáwọn ẹni tó bá wù nú ẹrú ẹ̀. Faqad talat mahabbatuhum suhbatuhum lirrasuli sallallahu alayhi wa sallam. Àwọn wà pẹ̀lú ànábì gbogbo gbà. Abu Huraira Abdulrahman bin Sakhra ad-Dawsi Abu Huraira táwọn aláìmọ̀kan tí wọ́n wá ń fẹnu ẹ̀ tẹ́lù tán láwọn hadisi tí ò lálàáfíà ló gbà wá, tán ní kì í ṣe ànábì, kì í ṣe sọ̀hábà rẹ̀. Subhanallah, ta'ala Allah amma yaquluna uluwan kabira. Àwọn tí ó máa sọrú bẹ́ẹ̀ yìí náà ti rí pé àwọn aláìmọ̀kan nù. Àwọn sọ̀hábà, Abu Huraira wà pẹ̀lú ànábì gbogbo gbà ni. Ó dìgbà tá ànábì bá fẹ́ wọnú yàrá ẹ̀ pẹ̀lú àwọn ìyàwó ẹ̀ kó tó padà, ó wà pẹ̀lú ẹ̀ gbogbo gbà. Ẹni tó wà pẹ̀lú yẹn gbogbo gbà, gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ yóò máa ṣojú ẹ̀. Èyí tá kó wá nújà, ó wà ń bẹ, ó rí níta ànábì sọ nígbà tí nǹkan kan ṣẹlẹ̀, ó wà ń bẹ, ó rí, ó kọ́lẹ̀. Báwo ni ó ṣe níjọ́ lùmà? Báwo la ṣe wá bí pé nǹkan báyìí ṣó ṣẹlẹ̀, kí ni ìdájọ́? Òun wà pẹ̀lú ànábì ńjọ́ kan tírú ìdájọ́ báyìí ṣẹlẹ̀, níta ànábì wí fún ni, níta ànábì fi ṣèdájọ́ ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn sàhábà tá a padà dárúkọ fúnra wa. Faqad talat suhbatuhum lirrasul, wọ́n wà pẹ̀lú ànábì gbogbo gbà. Wa hafizu anhu al-Qur'ana wa sunnah. Àwọn ha Qur'ani lẹ́nu ànábì direct ni. Ànábì sọ Qur'ani báyìí, wọ́n sì ń gbà lẹ́nu ẹ̀, ó sì ń jókòó sínú ọpọlọ wọn. Ànábì sọ̀rọ̀ báyìí, wọ́n sì ń kọ́lẹ̀, ó sì ń jókòó sínú ọpọlọ wọn. Wa shahadu asbaba nuzulil ayat. Àwọn ayé al-Qur'an, kí ló fa tó fi sọ kalẹ̀, wọ́n mà. Wa wurudi sunan, sunan nabi, hadisi, ọ̀rọ̀ tá nabi wí, kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tá nabi fi wí, ó ṣojú wọn, ó fi ṣàlàyé ẹ̀sìn fún wa. Wa kathiru minhum kanu mustashari rasula fi ijtihadi. Kódà lójú ayé ànábì gan-an, ànábì a máa béèrè lọ́wọ́ wọn pé kí lẹ rí sí i ní tó bá ṣẹlẹ̀ tá ànábì ò rí ìdá, kò rí násù fún Al-Qur'an bí súnà pé kí lẹ rí sí, kí lẹ rò pé ká ṣe. Nígbà tá ànábì rí pé àwọn eléyìí qualify, ẹ̀bùn ẹ̀sìn ń bẹ lára wọn, làákàyè wọn sì pé. Wal hadhihi al-mazaya, torí àwọn ìdí, àwọn sábàbí ta kálẹ̀ yìí, kánú ahlan li an yubayyinu nususa, náà fi lè ṣàlàyé ẹ̀sìn fún wa. Wa yajtahidu fi ma la nassa fi, náà sì lè fi gbìyànjú èyí tá a bá rí náà sùn bẹ̀. Wa ahlan li an yarji'a al-muslimuna ilayhim, àwọn mùsùlùmí ó sì mọ̀ pé àwọn sàhábà yòókù, àwọn tá a lè gbọ́rọ̀ wọn ni, àwọn eléyìí tán bá wí confam ni, nǹkan bá ti sọ, àwọn eléyìí má dáwùtù ẹ̀. Wa yathiqu bima yasduru anhum min bayanin aw ifta. Gbogbo tó bá ti wá lọ́dọ̀ wọn, wọ́n ní fọkàntán pẹ̀lú ẹ̀, wọ́n rí pé ah, eléyìí kò sí rọ́ńbẹ́, ntá nàbí wí òun náà gbé wá fún wa yìí, ntá rí pa nàbí ṣe òun náà ní àṣẹ yìí, ntá nàbí ṣàlàyé nú àwọn àyà òun náà tún fún wa yìí, ọkàn ó balẹ̀ lórí wọn. A lè máa béèrè pé àwọn owó wa ní fuqaha sahaba, ẹ ti ẹ dárúkọ díẹ̀ fún wa náà, ẹ já mọ́ àwọn wo ni fuqaha sahaba, àwọn wo làwọn olùmọ̀nù àwọn sahaba, àwọn alágbòye ẹ̀sìn, àwọn olùmọ̀ ẹ̀sìn tó já sí pé àwọn sahaba yòókù wọn a máa lọ gbọ́ àgbọ́yé ẹ̀sìn látọ̀dọ̀ wọn bí nǹkan bá rújú sí wọn, àwọn tí wọ́n ń bì ní. Wa min ashhari haula al-muftina min as-sahaba bil Madina, nínú wọn bẹ tó jẹ́ olùmọ̀ ní Madina. A bá fẹ́ sọ pé àwọn àwo ni fuqaha sahaba ní Madina, tẹ́jú olùmọ̀ ní Madina, àwọn ni khulafa'ul arba'a rashidun, àwọn khalifa nabi mẹ́rẹ̀ẹ̀rin, Abubakar Siddiq, Umar bin Khattab, Uthman bin Affan, Ali bin Abi Talib. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, Abubakar, Umar, Uthman, Ali, àwọn olùmọ̀ àgbọ́yé ẹ̀sìn ní Madina nù.
Ẹni tó fi ṣe ìkarùn wọn, Zayd bin Thabit. Fi Zayd bin Thabit fi kún wọn. Ìpè tán bá ń sọ nípa àwọn olùmọ̀sọ̀hábà tán lágbọ́yé ẹ̀sìn tán bẹ ní Madina, tá a lè béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ wọn ní Madina, Abubakar Siddiq, Umar bin Khattab, Uthman bin Affan, Ali bin Abi Talib, Zayd bin Thabit àti Ubayy bin Ka'b. Ubayy bin Ka'b, Ubayy bin Ka'b lára wọn ni nínú àwọn alágbọ̀yé ẹ̀sìn ní Madina ni Ubayy bin Ka'b. Wa Abdullah bin Umar, Abdullah bin Umar náà nínú àwọn alágbọ̀yé ẹ̀sìn ni. Ọ̀wárí ìta tó ṣàlàyé fún ọ ni pé obìnrin náà ń bẹnu wọn, faqiha, sahabiya faqiha, alágbọ̀yé ẹ̀sìn lóbìnrin ń bẹnu wọn. Ó náà ní Aisha bint Abi Bakr Siddiq, ìyàwó Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Aisha, àwọn obìnrin sahabiyat, wọ́n máa béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ rẹ̀. Anabi sì júwe rẹ̀ fún wọn pé tọ́, ẹ gba ọ̀rọ̀ ẹ̀sìn yín lọ́dọ̀ ẹ̀, ẹ béèrè, ó ní máa ń pa ẹ̀. Torí Aisha ń bẹ pẹ̀lú Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tí ò bá lè jókòó níbi táwọn ọkùnrin jókòó pẹ̀lú anabi, bá anabi bá wọnú ilé, ń bẹ pẹ̀lú anabi. Kódà nínú àwọn kùrọ̀nà inú ilmu mustalah, à ń pẹ́ àwọn kan ní riwayatul akran. Riwayatul akran, àwọn tí wọ́n máa ń gba hadisi lọ́dọ̀ anabi tó yẹ pé bẹ́lẹ̀ yìí bá gbà, ìkejì ó béèrè pé kí ló gbà lọ́dọ̀ anabi, òun náà ó gbà, yóò dọ́dọ̀ tiẹ̀. Ẹni tí òun náà bá sí ń bẹ̀ tí kẹ́ni kejì náà fi gbà, òun náà ó gbà lọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Abu Huraira àti Aisha radiyallahu anhuma. Abu Huraira àti Aisha minal akran, nínú àwọn tí wọ́n máa ń gba hadith pé mo gbọ́ báyìí, nígbà tó sí ń bẹ̀ tá Aisha ó gbà lọ́dọ̀ tiẹ̀, èyí tá Aisha wà ń bẹ̀ tí Abu Huraira ò sí ń bẹ̀, òun náà ó gbà lọ́dọ̀ ẹ̀. Òun ló ran Abu Huraira lọ́wọ́ tó fi já sí pé hadisi òun ló gba hadisi jù wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Hadisi tó gbà wá 5237, 5237 hadith, 5236 or 37 hadith. Òfin riwaya àbí ká sọ pé 5226, 5326. Èyí tó ṣàṣe kókó mbẹ́ ni pé òun ló gba hadisi wájú látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. N tó ràn lọ́wọ́ òní ẹ̀. So nínú àwọn fuqahahu ti Madina, ó ní àwọn khulafa Abubakar, Umar, Uthman, Ali, Zayd bin Thabit, Ubay bin Ka'b, Abdullah bin Umar àti Aisha. Ṣùgbọ́n nínú àwọn alágbọ̀yé ẹ̀sìn ní Makka bí Makka, ó ní Abdullah bin Abbas. Abdullah bin Abbas nínú àwọn fuqahahu Makka ni. Ní Kúfà, ìlú kata ń pè ní Kúfà ní Iraq, ní Kúfà ní Iraq, Ali bin Abi Talib wa Abdullah bin Mas'ud. Ní Basra, Anas bin Malik wa Abu Musa al-Ash'ari. Ní Sham, Mu'az bin Jabal àti Ubada bin Samit. Ní Misra, fi Masr, Abdullah bin Amr bin As wa adadun mimman urifu bil ifta min as-sahaba. Àwọn apọ̀ bẹ́ẹ̀. Kódà ń gbà tí wọ́n fẹ́ máa kà wọ́n fún ẹ pé Àwọn tá a lè pè lólùmọ̀ náà sọ̀hábà yẹn, wọ́n á tó mélòó? A rí kà pé wọ́n tó 130 wa nayif, 130 kìíní kan kanibi kan, 132, 33 bẹ́ẹ̀, 132, 33 wa nayif, 130 wa nayif. Láwọn olùmọ̀ sọ̀hábà tá a lè gbẹ́sìn, tá a lè gbẹ́ ẹ̀sìn lọ́wọ́ wọn. Àwọn sọ̀hábà tó sì jọ ló gbà wọ́n mọ̀ wọ́n bẹ́ẹ̀ pé àwọn eléyìí, àwọn tá a lè gba ẹ̀sìn lọ́dọ̀ wọn nù. Àwùjọ tiẹ̀ náà tọ́ wà sọ́ọ̀mù àwọn wo lolùmọ̀ tá a lè gbọ́ àlàyé ẹ̀sìn lẹ́nu wọn? Ọ gbọ́dọ̀ máa bọ́ ọba máa ó kó tí wọ́n bá tiẹ̀ kàkà kọ́ tún sí lọ́n bó ṣe yẹ ọ́ sìn wọn àtún níjẹ́ ọ sìn nǹkan míì ni wọ́n tún sọ fún ọ. La fi gbọ́dọ̀ mọ̀ pé àwọn olùmọ̀lá gbọ́dọ̀ béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ náà làwọn sàhábà, àwọn tí òjò lùmọ̀ nù wọ́n mọ̀ pé àwọn eléyìí ló lùmọ̀ ẹ̀sìn tá a lè béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ wọn. Àwọn tó wájú olùmọ̀ ẹ̀ ó jẹ́ 130 wa nayif, 130 kìíní kan, 130 something. Bayna rajulin wa imra'atin, ọkùnrin bẹ́ẹ̀ nù wọn, obìnrin bẹ́ẹ̀ nù wọn. Nínú ọkùnrin ní obìnrin, ní obìnrin la dárúkọ Aisha fún wa. Walakinna ashharahum man dhakarna, àwọn tó gbajúmọ̀ jù nù wọn làwọn tá a dárúkọ yẹn. Kì í ṣe pé àwọn tá a dárúkọ yẹn nìkan làwọn fuqaha sahaba rárá o. Àwọn fuqaha sahaba wọn pọ̀, àtò 130 wa nayif, 132, 33, 34, 132, 33, 34. Nínú àwọn tá a lè béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ wọn. Àwọn olùmọ̀ nínú àwọn sọ̀hábà nìyẹn. Àwọn sọ̀hábà yòókù sì máa ń padà sọ́dọ̀ wọn láti béèrè kí ni tó yẹ nínú ẹ̀sìn. Bẹ́ẹ̀ náà ni dawru sọ̀hábà fi ta'sil al-fiqh al-islami. Ṣe rí pé wọn àjàmbá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ilé ìlọ́lọ́wọ́ wa Allah fi ń sọ náà al-Qur'ani pé yá ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ nígbàgbọ́ sọ́lọ́wọ́ bá Allah, ati'u Allah, ẹ tẹ̀lé tọ́lọ́wọ́ bá Allah, ẹ lo al-Qur'an. Ẹn tí dájọ́ al-Qur'ani bá gbé wá táwọn olùmọ̀ṣàlàyé fún yín pé ní tí Qur'ani ń wí ní ẹ tẹ̀lé. Wa ati'u rasula, ẹ tẹ̀lé ta nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, sunna nabi yìí tó sọ, sunna nabi yìí tó ṣe, tàrí pé eléyìí fún gbogbo wa ni. Wa ulil amri minkum, àwọn olùmọ̀nù yín tá a fi ẹ̀sìn yé, tí wọ́n gbọ́ àgbọ́yé alukurani àti sunna, tí wọ́n tẹ̀lé ìfẹ́ nu àlàyé tá a bá ṣe fún yín nínú alukurani àti sunna, ẹ tẹ̀lé. Eléyìí náà làwọn sàhábà yòókù náà dúró lórí ẹ̀, tá fi ń tẹ̀lé àwọn olùmọ̀nù àwọn sàhábà tọrọ ẹ̀sìn yé, tá ń ṣàlàyé kí lọ́lọ́run wí ní alukurani fún wa, kí lànàbí wí nínú alukurani. Àgbọ́yé wọn náà fi ń sọ ìrísí ìròrí wọn látara tí wọ́n rí kọ́nú ẹ̀kọ́ tán kọ́ látọ̀dọ̀ ànábì, òun náà fi ń sọ, kì í ṣe fẹ́nu wọn. Báwo làwa náà ó ṣe wá mọ àwọn tó yẹ á béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ wọn? Báwo la ṣe mọ̀ pé àwọn eléyìí ń tán bá wí fún wa òótọ́ ni? Báwo la ṣe mọ̀ pé àwọn eléyìí a gbọ́dọ̀ béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ wọn, kàkà kan fi wá má náwó sọ wá nù ni? Ibẹ̀ wọn là á lọ ṣàkíyèsí ká mọ̀ pé àwọn olùmọ̀ ó tọ́ wọn dúró déédéé tán wà nípò àwọn sọ̀hábà fún wa lásìkò wa yìí, tó yẹ pé iṣẹ́ táwọn sọ̀hábà ń jẹ́ fáwọn tí òjò lùmọ̀ nù wọn, àwọn náà lè jẹ́ fún wa lásìkò wa yìí. Ká mọ̀ wọn, ká sì tẹ̀lé nǹkan bá ń sọ fún wa.
Kábí Ọlọ́wọ́ bá Allah, àbí Ọlọ́wọ́ bá Allah kọ́lọ́ ń ṣe wá ní ẹni tí ó tẹ̀lé tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alaihi wa sallam, tí ó sì máa tẹ̀lé lánàá àwọn aṣíwájú rẹ̀, àwọn sahaba radiyallahu anhum ajma'in. Eléyìí tá a sọ yìí, àbí Ọlọ́wọ́ bá Allah, Ọlọ́run jó wúlò fáwọn tá a sọ àtẹ̀yìn tẹ́ gbọ́. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
يا راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف